Mo fi àsìkò ìkí wa pé mo ṣáà mo wà níbi tí mo ti wà yìí ni mo ṣàkàn ń tán. Ah, mummy Esther Adérónkẹ́, mo kò ṣáà mo stumble lórí, mo rí picture bọ̀bọ̀ yẹn lálàkọ̀kọ́, mo rí lẹ́kẹ̀ẹ́, mo ṣáà ń rí káàkiri. Later wọn lẹ́nìkan kú kó ti rí kinní kan, ẹnìkan tún debunk ẹ̀ ní orí péjì kan yìí pé àlédì tó kú yẹn, pé òun àtọkọ ẹ̀ ní misunderstanding ni wọ́n stab ara wọn, bla bla, pé kì í ṣe lára. Then mo wá rí wípé ìgbà tí mo wá post ẹ̀, mo wá rí wípé òun yàn send the story kan sí mi. Then mo ti stumble lórí pé wọ́n ti release ẹ̀ o, wọ́n ti release bọ̀bọ̀ yẹn. I think he was arrested, but at the end of the day wọ́n ti release ẹ̀. Wọ́n lẹ̀ ó tún wá ń fumble gan. The guy was saying that wípé àwọn obìnrin tó ń record yẹn, pé it was willingly, gbogbo wọn mọ̀ pé òun record wọn. Tẹ́ bá dẹ̀ rí lóòótọ́, irú tí mo wọ̀ yẹn, wọ́n jọ ń wo kámẹ́rà ní, so lady yẹn mọ̀ pé òun record òun. Mi wàá mọ̀ bóyá case bọ̀bọ̀ yẹn fẹ́ jọ case, kí lorúkọ bọ̀bọ̀ tí wọ́n jail yìí, Dr. Fẹ́mi, Fẹ́mi, kí ló ń jẹ́ ná? Ẹ jọ̀ọ́, ẹ rán mi létí, ẹ jọ̀ọ́. Mr Dr. Fẹ́mi, Fẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ tó bá ti rántí sọ ní Fẹ́mi yẹn. Oh, Táíwò Olúwa, ṣé àbátàn ni? God bless you. Mo ti rí yín, ẹ káàbọ̀. Adébùkọ́lá, mọ́mí Adébùkọ́lá Ṣọ́bọ̀wálé, God bless you. Kí orúkọ yìí, Fẹ́mi tí wọ́n gbé lọ sí, tí wọ́n dájọ́ ẹ̀wọ̀n fún lọ́jọ́ kìíní àná, tóun náà máa ń tó máa bá àwọn obìnrin, àwọn ìyàwó lẹ́sùn lóríṣiríṣi, tó tún tó máa record ẹ̀, tó tún wá lọ bá àbúrò ìyàwó ẹ̀ sùn, kí ló ń jẹ́? Mr Fẹ́mi, kí ló ń jẹ́? Ó wà lórí social media now. Dr Fẹ́mi, tẹ́ ẹ̀ bá mọ̀, máa rántí sọ́ni mi. Tí n bá sọ Dr Fẹ́mi lórí péjì mi, ó máa gbé wá. Ọlálẹ́yẹ, God bless. Mo ti rántí, Dr Fẹ́mi Ọlálẹ́yẹ. Ṣé ẹ rántí story yẹn? Story àwọn méjèèjì jọra wọn. Bí yẹn náà ṣe kó dùn àwọn ìyàwó ilé nìyẹn, àwọn obìnrin kó máa bá wọn sùn, kó máa record ẹ̀. Ó máa dáa fún yín. Ee, adé adé adé, ṣé ẹ wà? Ee, adé adé, ẹja sí ṣé ẹ rántí pé case wọn fẹ́ jọra wọn, kó máa bóbìnrin sùn, kó máa record ẹ̀? There is one thing, according to the Fẹ́mi Ọlálẹ́yẹ, God bless, Mummy Jùmọ̀kẹ́ Balógun, God bless. According to the information, story tí ẹni send sí mi tí mo wò, torí mo ti wọ́n rí i pé lórí news wọn, wọn sọ English, wọn rò pé Nàìjíríà kó ló tiẹ̀ ti ṣẹlẹ̀ yẹn. Mo kọ́ ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pé àkílẹ̀ tí wọ́n wá mi ò mo gbọ́ news, mo rí pé wọ́n kọ̀ọ̀kan 400 sára news, mi ò gbọ́ wọn ṣèdè tí mo gbọ́. Ó wà lórí, ìyẹn wà lórí YouTube. Wọn ṣèdè tí mo gbọ́ wọn kí lẹ wá ń wò bẹ́ẹ̀. Mo wá rò pé bóyá wọ́n translate. Kí lẹ wá ń gbọ́? Báwo lẹ ṣe wá gbọ́ èdè wọn? Nǹkan kan wọ́n á rí pé wọ́n ti bá yín ṣe àwọn pọ́nrán burú lóríṣiríṣi. Ó lẹ́wò ọlọ́mọdé kójú ẹlòmíì ò fọ́ ara ẹlòmíì ò mọ bù má ṣe omi tó ti ń wo àwọn fọ́nrán búlù yẹn. Kọ́lọ́ wọn ṣàánú gbogbo wa. So mo gbọ́ pé wọ́n nìkan lára àwọn obìnrin yẹn, pé wọ́n ní bó ṣe rí i pé fídíò òun jáde síta, wọ́n ní ó ti ṣe kí ni, wọ́n ló pa rẹ̀, ó commit suicide. I don't know how far that one is true. Equatorial Guinea is trending because their ANIF chairman was caught pọ́nsùn kiri with the president's sister. President sister, president country tó wà, sister ẹ̀, president sister, wọ́n ló ń wo látà. AGF's wife, owó látà. AIG's wife, owó látà. DSS director's wife, owó látà, and 400 more. So ó lé ní 400. Àwọn nǹkan tó ṣẹlẹ̀, his wife collapsed. Ìyàwó ẹ̀, ìyàwó ilé ẹ̀ bá ṣe kí ni, wọ́n ló dákú lọ rẹgbẹdẹ nígbà tó rí i wípé kí leléyìí. Wọ́n lọ́mọkùnrin tí wọ́n ń sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n lọ́mọ 40, wọ́n ní ọmọ 54 years old ni wọ́n ní. So wọ́n ló ń serve as the DG of National Financial Investigation Agency, which is equivalent to their own EFCC. Okay. Wọ́n ní wọ́n ipò tó tiẹ̀ lágbára ló dìmú ní country wọn bí EFCC wa yẹn, àbáyọ tó fi rí ọwọ́ àwọn obìnrin mú dáadáa. Mo ní àmọ́ bóyá ọkọ ẹlòmíì ló sì ń tì sí or willingly. Omi yẹn ti gbóná, mò ń bọ̀. Sórí yẹn wá trend gan, ó máa trend gan ju Country tó ti ṣẹlẹ̀ lọ, torí báwọn tó wà Nàìjíríà gan ṣe káràmásìkì sórí yẹn gan, ó sún mi. Bí àwọn tó wà Nàìjíríà gan ṣe káràmásìkì sórí yẹn gan, ó sún mi o. Ìsètáyà mi o, ìsètáyà mi. Ẹ jẹ́ ká bu mix tó ṣe mix yẹn ṣe tutù yẹn, ó máa jẹ́ kí custard yẹn kó step down. Ṣé ẹ bínú? Ẹ jẹ́ ká bu mix sí o, kó ṣe kí ni, kó step down, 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 down. Má dà sí mi lára o. Wọ́n ní oh, mummy Cecilia Ogundele, wọ́n ní he must be mentally unstable to have done that. Oh, ṣèbí ní ọ́fíìsì ló ti ń ṣe. Mr. Ogundele Israel Abiodun, ṣe wà? Mr. Ọláwálé Adeche, ṣe wà? Prince, oh, Prince Ọmọtóbi, mo ti dárúkọ yín. Mummy Cecilia, báwo lẹ ṣe kílẹ̀ tẹ́ máa sọ pé wọ́n unstable? Ṣèbá àwọn gender wa ló yẹ ká kìlọ̀ fún? Ṣèbá àwọn gender wa ló yẹ káwa bá sọ̀rọ̀? Eh? At the end of the day, pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yẹn, obìnrin lójú máa ti ṣẹ́yìn ọmọ ni, àwọn gender wa lójú máa ti. Ọkùnrin tún máa tún jáde síta, ó tún máa yan fandafanda. Ẹ tún máa ráwọn obìnrin tó tún máa kú fún pé àbọ̀bọ̀ yìí iṣẹ́ ni, àbọ̀bọ̀ yìí lẹ́rù lábẹ́, bọ̀bọ̀ yìí ṣe dáadáa, bọ̀bọ̀ yìí ó gbà. Àwọn obìnrin ẹ̀rọ obìnrin tí mo wọ̀ yẹn, obìnrin tó gbámú yẹn, ṣé nìyẹn ó ń dún lábẹ́ ẹni tó ń pariwo yà, bóyá ní àyẹn lẹ́tà ní àbúrò president àmọ́ ló ń pariwo yà, tó ń dùn mọ́, tó fọwọ́ gbá orí báyìí. Ẹ̀yin mọ̀ bóyá ọkọ inú ilé ẹ̀ bóyá kì í gbò jìgìjìgì. Àwọn ọkọ wa náà, kẹ́yìn ọkùnrin, kẹ́yìn náà mú ẹ̀kọ́ títí yín kọ́ mbẹ́. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ẹní ìdìyàwó yín, ẹ like ìyàwó yín, mi ò ráyè, mi ò ráyè, tẹ́ mọ complain, ó rẹ̀ mí, ó sún mi, ó ṣe kinní kan, tẹ́ mọ forun dun obìnrin. Kí ni ṣe àmì ò ní wọ yàrá ẹ? Tí ọ̀rọ̀ misunderstanding bá ṣẹlẹ̀, ibi orun yẹn lẹ̀ yóò lọ dúró tì, bóyá ẹ̀yin náà máa rẹ́ kọ̀ọ̀kan nù ẹ̀ bí ìyàwó yín bá ṣì wù yín. But no matter what, tí nǹkan báyẹn bá ṣẹlẹ̀, jẹ́ káwọn obìnrin bára wa sọ̀rọ̀. Obìnrin ló máa lose at the end of the day. Mummy Bólúwa ti fẹ́ Olúwa Fúnkẹ́ Elaine, obìnrin ló máa lose at the end of the day. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, obìnrin ni kó jẹ́ kó rí ẹ̀ pé nǹkan ìtìjú ló máa padà dà sóbìnrin lọ́rùn. Táṣìírí bá tú síta, tí secret yẹn bá leak out, ẹ máa rí i pé wọ́n lẹ́nìkan commit suicide, ó gbóògùn jẹ, ó máa gbóògùn jẹ, ó máa commit suicide nítorí ó ti bọ́ sí nǹkan ìtìjú sí, bóyá kò ní shock absorber láti ṣe kíni, láti lè gbé mọ́ra. Bọ̀ nígbà tí wọ́n ṣe hí hí hí, ó ń dùn mọ́. Bọ̀ tí obìnrin bá tiẹ̀ wá sọ pé ó fẹ́ jí nǹkan ṣe, ó fẹ́ jíjẹ, ǹjẹ́ ó yẹ kó o gbà kó máa ṣe recording? Tọkùnrin bá tiẹ̀ sọ pé tóun ò bá ṣe recording o, ó sọ nínú news yẹn sẹ́ tí mo sọ pé ó sọ níbì kan wípé mo ka update yẹn tó sọ pé ó sọ wípé wọ́n ní wọ́n ti release ẹ̀. He was on his way about 4 hours ago. He was on his way home. Wọ́n ló wá sọ wípé tí ẹni obìnrin kan bá fumble pé kinní kan kan, wọ́n á sue wọn ni pé because willingly ni wọ́n gbà kóun record wọn. Olóbìnrin kan kò gbọ́dọ̀ wá bá ń pé òun ní disease, òun ní infection, because ìgbà tóun bá wọn sùn, mo rò bó lu ọ̀rá àdáàbòbò, mi ò lè sọ. So ó ń sọ, ó ń fọwọ́ sọ̀rọ̀ ní pé wọn ò lè kó infection lára wọn. So tó bá ní infection, wọn kò ń bò mí ni. Kò dẹ̀ sóbìnrin tó lè sọ pé ó lè sùn pé torí òun record ẹ̀, torí record ẹ̀, because willingly òun gba permission lọ́wọ́ wọn, they both agreed láti record ẹ̀ ni. Ṣèkóbìnrin mi ìdẹ̀rẹ̀ tí ìbá ṣe pé bóyá wọ́n ti yọ bonnet orí ẹ̀, nǹkan tó fẹ́ ṣe yẹn ńgbà tó ń gbọ̀n mọ́, tó ń dùn, tó ń fẹ́, tó ti wò pé ṣe nǹkan obìnrin wọn máa sọ fúnra wọn ni, lágbájá ti jẹ́ ń bẹ̀, ìwọ náà jẹ́ ń bẹ̀. Ọkọ náà ilé ẹ̀ máa gbé ẹ sórí bẹ́ẹ̀dì báyìí, ó máa pàtàkì láìsí obìnrin ní báyìí, tọkọ ẹ̀ bá súnmọ́ báyìí. Mr Victor Kayode Ọmọtọ́ṣọ̀, tí o ṣe Guinea àmọ́ ní Gabon tiẹ̀ ní àṣẹ Guinea ní ẹ̀hẹ́n. Ìyá ọkọ ìyàwó mi wà, ọkọ mi wà, ìyàwó mi wà, ọkọ ẹ̀ máa pakita láìsẹ̀, ó máa pakita láìsẹ̀ sórí bẹ́ẹ̀dì báyìí, tó máa pàmì tára máa kẹ́ báyìí, tára máa yín nǹkan rẹ̀ jẹ́ lójú ara ẹ̀. Orí bẹ́ẹ̀dì ni ó ti máa ṣe.
Àtúntọ̀ èsì lé lórí ìmí, àtàn fáànì lé lórí pé ìyàwó mi, èmi gan ara súyà wálé bá ní kíyàwó ẹ̀ jẹ́, ó máa gbádùn báyìí pé ó yá, jẹ́ kí mi mu kinní ohun tó tutù, ìwọ náà mọ̀tí náà tó tutù lélẹ̀ kó o mú kó jẹ́ ká wọlé. A sì máa ṣakọ. Ìmí á máa sọ fọkẹ, kí lédè, ó ti tó, ó ti tó. Èmi á máa ṣakọ, kò ní jẹ́ kí ọkọ ẹ̀ kó ẹjọ́ ya rẹ̀. Òpònú ara ẹ̀ náà wọ́n á gbé lọ sórí iṣẹ́ àtọ́nà ọ̀run mọ́lẹ̀ lórí iṣẹ́ àlónú ọ́fíìsì aláìlójútì ara Galatia tó náà tẹ́jú rẹ̀ lẹ́nu ọ́fíìsì. Wọn ò tiẹ̀ rówó gbòtẹ́ẹ̀lì fún ẹ. Ọkọ á gbé ẹ sórí tìmùtìmù báyìí tó yẹ kó máa yí kiri, kó yí sọ́tún, kó yí sókè, kí wàá tọkọ ẹ̀kẹ́ enjoy ara yín. Irọ́ ni. Wọ́n wá tún wá lọ ń ṣe lórí iṣẹ́ à. Mọ́mí Fọláṣadé Búkì Jimoh, God bless you ma, love you too ma. Wọ́n wá lọ ń ṣe lórí iṣẹ́ àfún ẹ. Tí ọkọ mi gan bá rí irú àwọn ìyàwó IG, ìyàwó DSS, director of kìnnì kan kankan, president, odidi president Guinea, disgrace, in fact, shame on that country. I'm telling you, Mọ́mí Ṣadé Martins, ó tọrọ ni. Shame, ó yẹ kójú ti country yẹn gan, because according to wọ́n ní máa yẹn, wọ́n ní wọ́n accuse of corruption ni. Àwọn ọlọ́pàá wá lọ sílé ẹ̀, wọ́n wá ní pé kó lọ search. Ibi tó ti ń search, wọ́n ti wá láwọn sí àwọn CDs yẹn. Wọ́n wá pé kí ló wà ń bẹ̀. Nígbà tó máa pè ẹ̀yọ kan máa alákọ̀ọ́kọ́ tó máa kọ́kọ́ jù sí báyìí, àbúrò president ni wọ́n rí ń bẹ̀ pé ẹ́ ló káràmásìkì kí ní tà ń sọ yìí, ló ń dùn mọ́, ló ń rìn kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀kẹ̀, ló ń ṣe kìí, ló ń ṣe kìí, ló díjú pérépéré, ló ń dùn mọ́. Bó ṣe fọ́n sí báyìí ló ń kẹ́ ṣe báwọn náà ṣe ń kẹ́ ṣe, làwọn náà ń rá, làwọn náà kó fún látẹ̀yìn, làwọn kó fún látiwájú, nínú ẹ̀ náà ń dùn lórí ẹ̀yìn ṣèkèṣèkè bí i làwọn bá pa àbúrò president rẹ̀, àwọn làwọn rìn dé mọ́ kínní tà ń sọ yìí. Odidi àbúrò president, àwọn rìn dé mọ́ kínní tà ń sọ yìí. Wọ́n nígbà tó wọ́n ti mú CD yẹn nìyẹn. Nígbà tó máa tún fi ẹlẹ́ẹ̀kejì síbẹ̀, làwọn bá tún rí pé ẹ̀yìn pọ́nrán búlù làwọn mọ̀ tún gbé jáde mẹ́. Làwọn tún wá rí pé kí ní kéṣẹ́ẹ̀tì kì í mọ̀ ṣe kéèké, làwọn wá wulẹ̀ palẹ̀ gbogbo kéṣẹ́ẹ̀tì ń bẹ nínú ilé mọ́ pé táwọn lọ rèé ṣe compilation rẹ̀. Nígbà tí wọ́n lọ ṣe compilation, wọ́n wá rí pé àbúrò president country àwọn náà mọ̀ ń bá ń bẹ̀, ìyàwó IG wà ń bẹ̀, ìyàwó ó bá gbogbo bọ̀dá ní bà wọ́n tètè báyìí, bọ̀dá 54 years bà wọ́n tètè báyìí. Ó ṣeé ṣe kó jẹ́ ìyàwó inú ilé ẹ̀ lè mọ́ gbádùn ẹ̀ bó ṣe ń kó fún wọn níta nínú ọ́fíìsì. Ẹni pé bọ̀dá yìí gan ti báyé jẹ́ wọn lé ọ́fíìsì yẹn, àlùbáríkà ò lè wọnú ẹ̀. Bẹ́ẹ̀ yóò kówó jẹ gan, owó mọ disappear ní ọ́fíìsì yẹn, nítorí pé ah, èkúta burúkú ni bọ̀dá yẹn kó sínú ọ́fíìsì yẹn. Ẹ̀yin gender mi, mọ́mí Olúṣọlá Akínrìnọlá, itú táwọn gender wa pa nílùú wọn yẹn ó lágbára díẹ̀. Bó dẹ̀ ṣe wà yẹn, ọ̀rọ̀ kékeré kankan àlè mọ́ fi wọ́n ṣe yẹ̀yẹ́ títí Nàìjíríà náà ń bẹ lára Nàìjíríà. Tẹ́ tó dé la rí, tí country tó dé la rí, tí Nàìjíríà náà ń bẹ lára Nàìjíríà. But nǹkan tí ò yé mi bẹ̀ ni wípé ọkùnrin yẹn níyàwó sílé, ìgbà wo ló fẹ́ máa ó dẹ̀ ṣe bí more than 400 CDs, different women. Ó ní picture tó ń gbé jáde, bóyá tí wọ́n yà níbi iṣẹ́ wọn. Ṣe ìbílẹ̀ pé gbogbo àwọn obìnrin tó wà níbi iṣẹ́ wọn yẹn, one, two, three, wọn àwọn èèyàn dẹ̀ wọ́n identify àwọn tí fídíò tó wà nínú videos yẹn, wọ́n identify àwọn yẹn lára àwọn tó jẹ́ picture bí kékan ẹ̀ mọ àwọn official pictures tó máa ń yà yẹn, bí a bí eight women láàárín àwọn tó jẹ́ picture yìí ló ti bá sùn. Mọ́mí Ṣọlá ṣẹwà Fálẹ́mú, bí ó bá ó sì bá gbogbo wọn sùn, kò lógun fún wọn náà, ṣó làfọ̀ṣẹ ni àbólógùn àmúdó fún wọn. Obìnrin míì lójú kòkòrò, obìnrin míì wà nítorí ipò tárákùnrin yẹn wà bí ọ̀gá EFCC ẹ̀ mọ́rúkọ báyẹn pé wọ́n ti bìlí pé ah, that guy, that young looking guy, kìíní kan looking good guy, that young guy, kìíní kan kìíní kan. Èmi nǹkan tó lọ bẹ̀ fúnra rẹ̀ ló máa fẹsẹ̀ yìí lọ síbẹ̀, bóyá ọ̀rẹ́ kan sọ fún ni pé àbọ̀bọ̀ yẹn gùdù. Honorable Adéṣọlá Olúwọlé Dúrójayé, God bless you. Gray Adébáwọrin. Ah, the guy has six children. Olúbùnmi Idayat, irọ́ ni o. You are welcome on board. Six children. Ìgbà wo gan ló ẹdún náà? Ìgbà tó bá ti ṣerú nǹkan báyẹn lọ́fíìsì gan, kí ló fẹ́?
Fẹ́ kù tó máa mú délé lọ báyàwó lé nínú ilé? Òpin ayé ti dé ni Ayọ̀délé Kókà, ó jọ bẹ́ẹ̀ lóòótọ́. Kílẹ̀ mo ti sọ ọmọ mi Deborah, for his grace, mo ti sọ, mo ní bó ṣe wà yẹn, obìnrin lójú máa tì. Obìnrin ni, obìnrin ló jẹ́ kó jẹ́ kójú ẹ̀ kẹ́ṣídù ọláìtọ́. Obìnrin ló jẹ́ kó jẹ́ kí orí ẹ̀ pé. Obìnrin lójú máa tì, ọkùnrin ojú òní tì. Máa sọ tí wọ́n yẹ pé wọ́n ní wọ́n gbé hòhò ọkùnrin jáde síta, fine, ó kàn máa dùn ún ni, torí pé ìyàwó ẹ̀ máa bínú pé àṣé ó yẹ kó wọ́n máa fọkọ mi ṣe yẹ̀yẹ́ wà láìtàláì. Tó máa gbé wọ́n máa gbé hòhò ọkùnrin síta, ẹ sì máa rí àwọn. You watch the whole video. Báwo lẹ ṣe máa wo orúkọ báyìí? Oníwòkuwò níyàn. Tó bá gbé ìhòhò ọkùnrin síta, àwọn tó máa torí ẹ̀ tó máa sọ pé no, àwọn máa jẹ bọ̀bọ̀ yẹn, wọ́n máa wà tó máa sọ pé tó bá pé owó ni, pé owó ni, àwọn ready láti gbé owó lẹ̀, láti tọ́jú ẹ̀, láti ná owó fún, kó dẹ̀ báwọn náà sọ pé kíní táwọn rí yẹn ó bad, ọwọ́ tó ìsọwọ́ ti ṣe, because obìnrin míì wà, ìyá ọkọ ń jẹ nínú ilé Ọlọ́run. Obìnrin míì wà, bóyá ọkọ ẹ oní chicken style ni. Obìnrin míì wà, bóyá ọkọ ẹ ò tiẹ̀ ráyè tiẹ̀. Obìnrin míì wà, ọkùnrin á dẹ̀ máa fi ìyà yẹn jẹ́ nítorí ó fẹ́ fẹ́ second wife, ó máa abandon. Àìmọye àwọn ọkùnrin, wọ́n máa abandon obìnrin ni. Wọn ò ní súnmọ́, wọn ò ní fọwọ́ kàn, wọn ò fẹ́ mọ̀ bóyá ara ẹ̀ ń gbé fúkẹ́fúkẹ́, wọn ò fẹ́ mọ̀ pé bóyá ó tiẹ̀ ní ovulation period kankan, wọn ò fẹ́ mọ̀ pé bóyá blood gan run through her veins. Kò kàn wọ́n, kò káyé wọn. Wọ́n máa enjoy ara wọn níta. Ìyàwó onílé wọn máa pátì. Àwọn obìnrin kan wà bẹ́ẹ̀, àwọn ọkùnrin kan wà bẹ́ẹ̀. Àwọn ọkùnrin kan wà tán bá ti jẹ, wọn bá ti jẹ obìnrin wá níyà èèyàn rice làwọn ń jẹ látọjọ́ yìí, àwọn tí ń jàmàlà níta, kò sí nǹkan tó kàn wọ́n mọ́. Oríṣiríṣi ìwà lọkùnrin máa ń wù, because àwọn ìyàwó inú ilé yẹn náà, àmọ́ problem wọn o, but problem tòun náà kò tó o pé kí wọ́n sọ pé àwọn máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. Adéjọkẹ́ Olúfẹ́mi, God bless you ma. Olúwafẹ́mi, God bless you. Because ọkùnrin mi wà, Àjàlá travelled all over the world, kò ráyè ìyàwó ẹ̀, kò súnmọ́ ìyàwó ẹ̀. Irú ẹ̀ kí wọ́n sọ wípé bóyá ọkùnrin kan wá ní wọ́n leak fídíò ẹnìkan, ọkùnrin kan jáde síta, wọ́n gbé pọ́nrán ẹ̀ jáde, kíní kan kìnìkan olú aláìdójú tí wọ́n á bu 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 inú àwọn tó ń bu, àwọn tó fẹ́ jẹ́ tó ti ń wá phone number tiwa. Ṣùgbọ́n tó bá jẹ́ tóbìnrin ni wọ́n gbé síta, yẹ̀yẹ́ yẹn, ìtìjú yẹn, bully yẹn, ó máa pọ̀ fún obìnrin yẹn débi wípé wọ́n ṣe máa bú obìnrin, wọn ò ní bú ọkùnrin bẹ́ẹ̀. Ẹ dẹ̀ mọ̀ wípé lára obìnrin, àwọn nǹkan tí Ọlọ́run fi fún wa tá a fi wẹ̀ ń dá ọ̀ mẹ́ta ni: one, two, three. Ọkùnrin ẹyọ kan péré ló máa tra àwọn ẹran kí lè gbé. Ṣùgbọ́n tóbìnrin ní, ẹ wo gbá yẹ, ẹ wo ní ẹ bó ṣe ṣe, ẹ wo iwájú ẹ bó ṣe, wọ́n máa sọ. Mẹ́ta ni tóbìnrin. Tóbìnrin yàtọ̀. So tọkùnrin ò bá ní ìtìjú, wọn nǹkan ní tó wọ́n bọ́ọ̀lù ọkùnrin ṣe fẹ́ ní ìtìjú gan. Tẹ bá dúró gan, tí gbogbo yín dúró bóyá wà ń patí gan, tọkùnrin bá fẹ́ tọ̀, á bọ́ síwájú, á nà nọ́ọ̀sì síbẹ̀ yẹn, á tọ̀. Tí obìnrin bá fẹ́ tọ̀ nǹkan, obìnrin á máa wá kọ́nàkọ́nà ni, á máa wá kọ́nàkọ́nà ni. Obìnrin ò ní tọ̀ bọ́kùnrin ṣe ń tọ̀, tó wọ́n lòun ti dá ìtìjú mọ́ wa. Ṣé o bá tún wá sún síbi tó jìnnà gan, àwọn ìyá wa gan tó bá tún rorò, tó bá tún fẹ́ tọ̀, wọ́n á mú ìró yẹn, wọ́n á tún mú, wọ́n á tún fi bo, wọ́n á tún fi bora wọn mọ́lẹ̀. Kí ni wọ́n ń bò? Wọn ò fẹ́ expose ibi tí wọ́n pè níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo tó wà lára wọn. Ṣùgbọ́n láyé ìsìn, gbogbo nǹkan ti yàtọ̀. Ayé àtijọ́, àwọn ìyá wa ìdókò ọ̀sán gangan, òrùn kánríkánrí, wọ́n tiẹ̀ mọ́ fíra wọn ṣe yẹ̀yẹ́ ni pé àwọn ìlẹ́sẹ̀ irú rẹ̀ kólú ẹ̀ lọ́mọlẹ̀ rẹ̀ bá fi hàn, wọ́n mọ́ fíra wọn ṣe yẹ̀yẹ́. Ìtìjú ni wọ́n á tún lálẹ́ náà fẹ́ ṣe, wọ́n á tún paná.
Á bọ̀sibọ̀sí àwọn aláìlójútì ará Galatia tí wọ́n ń rún mọ́ ọ́fíìsì lórí pákó. Bọ́kọ ẹ̀ bá ní kó jẹ́ káwọn ṣe lórí sí ànulẹ̀, kò ní gbà fọ́kọ wọn. Ẹ̀yin gender mi, ẹ̀yin ni mo bá lọ́rọ̀. Ọlọ́run, ẹ jẹ́ ká máa wà very careful. Ìwọ tó bá tiẹ̀ fẹ́ jí ṣe, ṣó yẹ kó o tún ní kó máa record ẹ̀? Ṣe ráwọ̀ obìnrin àdẹ̀ kí mú a kì í appreciate ipò tọ́lọ́run bá fi wá sí. Ẹdìdì ẹni tó pè ní president sister kò mọ iye ara ẹ̀, kò mọ oore tọ́lọ́run ṣe fún ìdílé ẹ̀, pé ọ̀dọ̀ wọn gangan ní adé orílẹ̀-èdè yẹn wà, ní ògo orílẹ̀-èdè yẹn ti jáde. Kò appreciate ẹ̀, kò kán, òun náà fẹ́ jẹ́ ń bẹ̀. Kódà tó máa sọ pé ìyẹn jẹ́ bíi chairman ní EFCC, tí bùrọ̀dá rẹ̀ jẹ́ president, èwo ló yẹ kó respect inú ipò méjèèjì yẹn, tí ì bá ṣe pé nǹkan míì wà ń bẹ̀? Then ọkùnrin gangan fúnra rẹ̀, kí ni ìdùnnú tó wà nínú wípé kó máa bóbìnrin sùn, kó máa record ẹ̀, ó tún wá lọ bọ́ọ̀nù ẹ̀sìn aṣọ? Bẹ́ẹ̀ ni aṣọ tẹ́ḿpìlì sì ya, kò sí ibi ìkọ̀kọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni o, aṣọ tẹ́ḿpìlì ti fàya, kò sí ibi ìkọ̀kọ̀ ọ̀gá ògo kankan mọ́, kò sí ibi ìkọ̀kọ̀ kankan mọ́. Wàláì. Omi àdásà ẹ parọ́. Àtìgbà tí aṣọ tẹ́ḿpìlì ti fàya yẹn ni ò ti sí. Ẹjọ́ tó bá fẹ́ pè wá, ẹ bá wa sọ̀rọ̀. Àwọn gender wa ni kẹ́ ẹ bá sọ̀rọ̀ jù.